Ẹ kú dédé ìwòyí gbogbo ojú tó ń wò mí ní gbogbo ibikíbi ní gbogbo àgbáyé. Àwa náà tún rèé, a tún dé bá a ṣe ń dé láti mú ètò ọ̀run wá sí fún yín láti ilé-iṣẹ́ Ìfẹ́ Ọlọ́run fún ayé yín, ìfẹ́ Ọlọ́run fún ayé tèmi, ìfẹ́ Ọlọ́run fún ayé tiyín náà. Òun láti mú ètò ti tèmi wá láti wá jẹ́ kẹ́ ẹ tún gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè, ohun tí wọ́n ní fún wa ní èní lérò lórí ètò ọ̀run ṣí, lórí ètò ọ̀run ṣí. Ǹjẹ́ kí ni ìfẹ́ Ọlọ́run fún ayé yín? Kí ni ìfẹ́ Ọlọ́run fún ayé tèmi náà? Mo lérò wípé ara ìfẹ́ Ọlọ́run fún ayé mi òun ni èyí pé ẹ rí mi, ẹ ń wò mí, ẹ ń wò mí. Ara ìfẹ́ Ọlọ́run fún ayé mi nìyẹn. Ìfẹ́ Ọlọ́run fún ayé mi tún ni pé kí ni? Kí n sọ ìyìnrere ayọ̀ sí etí gbogbo aráyé. Ara àwọn ìfẹ́ Ọlọ́run fún ayé mi náà nìyẹn. Torí pé kí ni? Ó fẹ́ kí gbogbo wa kí a ṣe kí ni? Kí a bá òun jọba ní ìjọba ọ̀run bóun bá padà wá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Ìfẹ́ Ọlọ́run fún ayé mi òun nílé. Ìfẹ́ Ọlọ́run fún ayé tiyín náà ní kẹ́ni kẹ́ wá ilé ayé láti wá ṣe rere, ká má kùnà ìjọba ọ̀run. Òun ni ìfẹ́ Ọlọ́run fún ayé gbogbo wa. Èní ní ọjọ́ ìṣẹ́gun oṣù keje ọdún 2022. Ọjọ́ ìṣẹ́gun oṣù keje. Èní ni déètì èní, ó ń sọ fún wa wípé ọjọ́ 26 oṣù keje ọdún 2022. Ọjọ́ 26 oṣù keje ọdún 2022 òun ni èní yìí jẹ́. Nínú ètò ọ̀run ṣí tèní, èyí tí olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè èyí tí wọ́n ní fún wa, wọ́n jẹ́ ká mọ̀ pé ní èní a máa rí àkọ́sórí ẹ̀kọ́ wa tèní kà nínú Jòhánù orí 10 ẹsẹ̀ 14. Jòhánù orí 10 ẹsẹ̀ 14, ibẹ̀ la ti máa rí àkọ́sórí wa tèní kà. Ẹ máa bá wa ká lọ. Èyí tó kà báyìí pé èmi ni olùṣọ́ àgùntàn rere, mo mọ àwọn tèmi, àwọn tèmi sì mọ̀ mí. Èmi ni olùṣọ́ àgùntàn rere, mo mọ àwọn tèmi, àwọn tèmi sì mọ̀ mí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ló ṣe rí olùṣọ́ àgùntàn rere. Ta ni olùṣọ́ àgùntàn rere tí ò bá kí ń ṣe Jésù Kristi Olúwa wa? Bíbélì wa tèmi náà, Bíbélì ká wa tèmi, a máa rí nínú Gàlátíà orí 3 ẹsẹ̀ 21, ẹsẹ̀ 21 títí dé 26, 21 títí dé 26, 21 to 26, 21 to 26, òun la ti máa rí títì níkà. Ẹ máa bá wa ká lọ. Ó kà báyìí pé nítorí náà òfin á lòdì sí àwọn ìlérí Ọlọ́run bí? Kí a má rí. Nítorí ìbá ṣe pé a ti fi òfin kan fúnni tí ó lágbára láti sọni di alààyè nítòótọ́, òdodo ìbá ti ti ipasẹ̀ òfin wá. Òdodo ìbá ti ti ipasẹ̀ òfin wá. Ṣùgbọ́n ìwé mímọ́ ti ṣe gbogbo nǹkan sí abẹ́ ẹ̀ṣẹ̀ tí a lè fi ìlérí pa mọ́, tí a lè fi ìlérí pa ìgbàgbọ́ nínú Jésù Kristi fún àwa tí ó gbà á gbọ́. Nítorí ṣùgbọ́n kí ìgbàgbọ́ tó dé, a ti ṣe wá mọ́. Kí ìgbàgbọ́ tó dé, a ti pa wá mọ́ lábẹ́ òfin, a sì ṣe wá mọ́ de ìgbàgbọ́ tí ó ń bọ̀ wá fi hàn, tí ó ń bọ̀ wá fi hàn. Nítorí òfin ti jẹ́ olùkọ́ni láti mú ni wá sọ́dọ̀ Kristi, kí a lè dá wa láre nípa ìgbàgbọ́. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí ìgbàgbọ́ ti dé, àwa kò sí lábẹ́ olùkọ́ mọ́. Nítorí ọmọ Ọlọ́run ni yín, nítorí ọmọ Ọlọ́run ni yín nípa ìgbàgbọ́ nínú Kristi Jésù.
Eléyìí ni ìwé Bíbélì kíkà wa ti tèní. Kí Olúwa kí ó bùkún kíkà ọ̀rọ̀ rẹ̀ àti rí àwọn ọ̀rọ̀ tí Ọlọ́run ní bá wa sọ nípa ìgbàgbọ́, nípa bí a ṣe jẹ́ ọmọ Ọlọ́run, bí a ṣe súnmọ́ sí. Èyí náà ti rí bí wọ́n ṣe bí ìwé mímọ́ bó ṣe yànnàná rẹ̀. A wá fẹ́ máa lọ nínú ọ̀rọ̀ tí Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè èyí tí wọ́n ní fún wa lénìí. Ìfihàn orí 5 ẹsẹ̀ 1, èyí tí ó kà báyìí wípé, nítorí náà ẹ máa ṣe àfarawé Ọlọ́run bí ọmọ ọ̀wọ́n. Ẹ máa ṣe àfarawé Ọlọ́run bí ọmọ ọ̀wọ́n. Ọmọ ọ̀wọ́n, kí ni a lè fi ọmọ ọ̀wọ́n wé gẹ́gẹ́ bí èdè tiwantiwa? Ọmọ ọ̀wọ́n ni ọmọ tó jẹ́ pé èèyàn ò ní ṣaláì má fẹ́ rí ní gbogbo ìgbà. Ọmọ téèyàn fẹ́ràn jọjọ, ọmọ tó súnmọ́ òbí, òun ni ó ń jẹ́ ọmọ ọ̀wọ́n. Ọmọ ọ̀wọ́n, olùfẹ́ mi ọ̀wọ́n, olùfẹ́ mi tí mò ń rí lóòrèkóòrè, òun bẹ́ẹ̀ náà ni ọmọ ọ̀wọ́n náà rí gẹ́gẹ́ bí ọmọ ọ̀wọ́n. Àwọn lọ́wọ́ kí ni? Àwọn lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ẹni tó bá wá sọ pé òun jẹ́ ọmọ Ọlọ́run, ó gbúdọ̀ máa hùwà gẹ́gẹ́ lọ́kùnrin lóbìnrin, ó gbúdọ̀ máa hùwà gẹ́gẹ́ bí Ọlọ́run. Gbogbo ẹni tí ó bá ní bàbá tó tún wá ní ọ̀yàyà ojúṣe sí bàbá mìíràn, irú ẹni bẹ́ẹ̀ ó ti ṣe kí ni? Ó ti fira rẹ̀ hàn gẹ́gẹ́ bí ọmọ àlè. Nígbà tó bá wá tí irú ẹni báyìí bá wá ń pe rẹ̀ lọ́mọ Ọlọ́run, ó nílò kó o ṣe àyẹ̀wò ara rẹ ibi tí o dúró sí. Jòhánù kìíní orí 3 ẹsẹ̀ 9, Jòhánù kìíní orí 3 ẹsẹ̀ 9, èyí tí ó ń kà báyìí wípé, ẹ wo irú ìfẹ́ tí bàbá fi fẹ́ wa tí a fi ń pè wá ní ọmọ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni a ṣe jẹ́, nítorí èyí ni ayé kò ṣe mọ̀ wá, nítorí kò mọ̀ ọ́. Ayé kò mọ̀ wá torí pé ayé kí ni? Ayé ò mọ̀, wọn ò mọ̀ bàbá wa, wọn ò mọ̀ pé Ọlọ́run wa, wọn ò mọ̀ pé ọmọ Ọlọ́run ni àwa ń ṣe. Torí pé kí ni? Ìbárẹ́ ayé ìṣọ̀tá Ọlọ́run ni, torí ẹ̀ ni àwa ò ṣe darapọ̀ mọ́ ayé. Ìbárẹ́ ayé ìṣọ̀tá Ọlọ́run ni. Ẹ wo irú ìfẹ́ tí bàbá fi tí a kà yín jẹ́ káyé mọ̀ pé gbogbo àwa tá a bí nípa Ọlọ́run kò yẹ kí a máa dá ẹ̀ṣẹ̀. Bóyá o wà nínú ẹ̀ṣẹ̀, o wá sọ pé ohun tó ń ṣe ó dára tó lójú ara rẹ. Ọmọ Ọlọ́run nítòótọ́ kò ní rí ẹ̀ṣẹ̀ gẹ́gẹ́ bí nǹkan tí ó dára tó ní ojú ara rẹ̀. Jésù Kristi Olúwa wa, ó ń sọ fún wa wípé nínú Mátíù orí 7 ẹsẹ̀ 16, Mátíù orí 7 ẹsẹ̀ 16, ó ń sọ báyìí wípé èso wọn ni ẹ̀yin yóò pa mọ́, èso wọn ni ẹ̀yin yóò pa mọ́, èso wọn ni ẹ̀yin yóò fi mọ̀ wọ́n, èso wọn ni ẹ̀yin yóò fi mọ̀ wọ́n. Ẹ̀yin ènìyàn a máa so, ènìyàn a máa kó, ènìyàn a máa ká èso àjàrà lórí ẹ̀gàn, lórí ẹ̀gún ọ̀gàn tàbí èso ọ̀pọ̀tọ́ lára ẹ̀gàn, lára ẹ̀wọ̀n, tàbí èso ọ̀pọ̀tọ́ lára ẹ̀wọ̀n. Ṣó ṣeé ṣe? Nípa èso wọn lẹ́ ò fi mọ̀ wọ́n. Kí ni èso èyí tí à ń sọ nípa rẹ̀ níbí báyìí? Èso yìí ni gbogbo àwọn tí ẹ bá pàdé ní gbogbo ojú ọ̀nà yín, ní gbogbo ìrìn àjò yín, tí wọ́n rí pé o ní ẹ̀mí Ọlọ́run ní inú rẹ̀. Irú èso èyí tí wọ́n ń sọ yìí náà ni irú ẹni tí o jẹ́ láti inú rẹ sí àwọn èèyàn èyí tí wọ́n ń wò ọ́ gẹ́gẹ́ bí ẹni pé ẹ̀mí Ọlọ́run wà nínú rẹ. Wọ́n wá ń bá wa sọ̀rọ̀ nígbà pé irú àwọn èso wo ni àwọn alábàáṣiṣẹ́pọ̀ rẹ, àwọn ẹbí rẹ, àwọn aráalé rẹ ni wọ́n fẹ́ sọ wípé ìwọ jẹ́. Àwọn akẹgbẹ́ rẹ ní ibi iṣẹ́ àbí àwọn ará àdúgbò rẹ, wọ́n lè mú ohun kan wá fún ọ pé kó jẹ́ káwọn ṣe kí ni, kó jẹ́ káwọn ja olè ní ibi iṣẹ́ àbí ní àdúgbò, èyí tí wọ́n mọ̀ pé ìwọ náà ó ṣe kí ni, ìwọ náà ó fẹ́ gbà Ó fẹ́ gbà rò, ó fẹ́ gba ọ̀rọ̀ náà rò, ṣé kí n ṣe àbí mọ́ ṣe. Bí ìwọ náà bá wá sọ pé bẹ́ẹ̀ ni, o kì í ṣe èso fún Ọlọ́run, àmọ́ fún èṣù, fún èṣù. Àbí ìwọ sì ń fi ibi san ibi bí? Torí eléyìí ò kì í ṣe ìhùwàsí Ọlọ́run bí kò kì í ṣe ìhùwàsí ti èṣù. Ó wá yẹ kó o gbárí ẹ̀ wò, irú ọmọ èwo nìwọ fẹ́ jẹ́? Àmọ́ má ṣe lọ ṣubú sínú ọmọ àwọn tí àlè. Bí ó bá wá jẹ́ ọmọ èṣù ló ń ṣe, tí ó wá ń díbọ́n pé ọmọ Ọlọ́run ni ọ́, tí ó bá di ìgbà tí àwọn ọmọ Ọlọ́run wá ń gba àwẹ̀, ìwọ náà wá ń bá wọn gba àwẹ̀ láti jẹ́ kí o máa fi ebi para rẹ lásán. Ó ń fìyà jẹra rẹ ni. Kí wá ló jẹ́ tí òkúkú wá kúkú fi gbogbo ara rẹ fún èṣù tó jẹ́ ti iná? Nígbà tí ó bá di ní ìgbà ìkẹyìn, inú iná lòun náà kú lọ, ẹ kú jọ mọ́ lọ́nu iná bákan náà. Gbogbo ẹnikẹ́ni tó bá wá sọ pé ọmọ Ọlọ́run lòun, ìwà àti ìṣe rẹ ní àwùjọ ó gbúdọ̀ farahàn gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run tí gbogbo àwọn èèyàn sì mọ jẹ́rìí sí pé ah, ọmọ Ọlọ́run ọ̀gá ògo ni ìwọ ń ṣe. Ní ìgbà ìkẹyìn, Jésù yóò yan àwọn tí ó jẹ́ ti mímọ́, yóò yà wọ́n sọ́tọ̀ sí ibi tí òun yóò wà. Yóò wá yan, yóò ya ọmọ ọkọ kúrò nínú ọmọ àlè ní ìgbà tí ó bá dé. Àwọn ọmọ ọkọ ni àwọn ọmọ tirẹ̀, àwọn ọmọ àlè wọn ò ní bá lọ. Kúrò lọ́dọ̀ mi, n ò mọ̀ ọ́ rí, ìwọ oníṣẹ̀ṣẹ̀. Ìwọ oníṣẹ̀ṣẹ̀, èyí tí a lè rí kà nínú Lúùkù orí 13 ẹsẹ̀ 27. Lúùkù orí 13 ẹsẹ̀ ìkẹtàdínní. Òun ó sì wí pé, èmi wí fún yín, èmi kò mọ̀ yín níbi tí ẹ̀yin ti gbé ti wá. Ẹ lọ kúrò lọ́dọ̀ mi, ẹ̀yin tí ń ṣiṣẹ́ ẹ̀ṣẹ̀. Ṣé ọmọ Ọlọ́run ni yín bí? Ṣé ọmọ Ọlọ́run ni yín? Gbogbo ojú tó ń wò mí, mò ń bi yín pé ṣé ọmọ Ọlọ́run ni yín? Ṣé kò sí ẹni tó ṣẹ̀ yín èyí tí ẹ ò, tí ẹ sọ pé ẹ ní dáríjì? Ọmọ Ọlọ́run ni yín, ẹ̀yin náà ẹ rò ó wò, ẹ máa yẹ̀ wò, ọmọ Ọlọ́run. Ọmọ Ọlọ́run èyí tí èèyàn kan ṣẹ̀ tó ṣe kí ni? Ó gba ní block látorí fóònù, látorí ẹ̀rọ ìbásọ̀rọ̀ rẹ̀. Má pè mí mọ́, mi ò fẹ́ receive call ẹ̀ mọ́, mi ò fẹ́ receive pé ẹ̀ mọ́, mi ò fẹ́ gbà pé ẹ̀ mọ́. Ó ṣe kí ni? Ó block ẹ̀. Ọmọ Ọlọ́run. Ọmọ Ọlọ́run tó ń gbàdúrà nínú ilé, á múra gẹ́gẹ́, á borí. Àmọ́ tó bá dé ta, ìhòhò ló ń rìn. Ọmọ Ọlọ́run. Ẹ máa gbáyẹ̀wò ọmọ Ọlọ́run tó ń sin Ọlọ́run lójú méjèèjì. Á lọ church níjọ́ Sunday, àmọ́ tó bá ti di kété lọ́jọ́ Jímọ̀, ibo lẹ ti máa bá? Ẹ máa bá láàrin àjò klọ́ọ̀bù. Ó mò ń sọ, jẹ́ kí ẹ jẹ́ kúkú làmọ́lẹ̀, klọ́ọ̀bù lẹ́ẹ̀ ti bá tí di ọjọ́ Sátidé, ọjọ́ Sátidé sí ọjọ́ Sunday, ibẹ̀ náà ni ó wà. Ọmọ Ọlọ́run. Ọmọ Ọlọ́run láti orí obìnrin kan síbò, láti orí obìnrin kan síbòmíì, ìyẹn ìwọ ọkùnrin. Ọmọ Ọlọ́run. Ọmọ Ọlọ́run èyí tó ń lo yẹrí etí, ọmọ Ọlọ́run. Ọmọ Ọlọ́run èyí tó ń lo ìgbàdí, ọmọ Ọlọ́run. Ọmọ Ọlọ́run èyí tó ń fi ṣéènì sẹ́sẹ̀, ọmọ Ọlọ́run. Ọmọ Ọlọ́run èyí tó ń lo ẹ̀ṣọ́ sí bàbáràdì, ọmọ Ọlọ́run. Ṣé gbogbo eléyìí la kà sílẹ̀ fún wa ní Bíbélì pé ká máa ṣe? Ǹjẹ́ ọmọ Ọlọ́run ni ọ́ bí? Ní àkótán, yẹ ìgbésí ayé rẹ wò, kó o wo gbogbo àwọn nǹkan tó ṣe ní gbogbo àwọn agbègbè èyí tí o wà gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Ṣé ọmọ Ọlọ́run ni ọ́ bí? Ṣé gbogbo ìwà rẹ ó dàbí Ọlọ́run? Yí padà kó o dẹ̀bẹ̀, kó o sì bẹ̀rẹ̀ sí ṣe kíni, kí o sì bẹ̀rẹ̀ sí ṣe gẹ́gẹ́ bí bàbá rẹ ní ọ̀run. Ibí ni a ti máa dánu dúró fún ètò wa, ètò Ọ̀run Ṣí lénìí, èyí tí a ṣe ní abẹ́ ọ̀run gangan òun ni a ti ṣe ètò tèní, èyí tí a lè máa rí pé abẹ́ ọ̀run náà ni mo wà yìí. Ṣẹ́yìn náà rí ọ̀run ṣí, ọ̀run ṣí, abẹ́ ọ̀run òun náà ni a wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọ̀run ṣí.
Gbogbo wa pátápátá ni ọ̀run máa ṣí fún ní orúkọ Jésù. Bí a ṣe ń wo ètò yìí, ọ̀run ṣí. Ọ̀run máa ṣí fún wa o. Àdúrà gbogbo wa gbà. Nínú ọdún yìí, ọ̀run ṣí. Ọ̀run ṣí fẹ́mi, ọ̀run ṣí fẹ́yìn náà torí pé ẹ rí kí ni ẹ rí mi wò. Ọdún ilẹ̀ rí mi wò bí ìran lójoojúmọ́. Wọn ò ní wò yín pa, wọn ò ní wò èmi náà pa. A ní gbọ́rọ̀ kú síra wa. Ire ire la máa gbọ́ síra wa. Ayọ̀ ayọ̀ lè máa gbọ́ sí èmi. Ayọ̀ lèmi náà máa gbọ́ sí. A ò ní kú ikú kú kan bí kò ṣe kíni bí kò ṣe yè. Ìró ayọ̀ la ó máa ṣe kíni la ó máa gbọ́ lágbàlá àwọn olódodo. Ire o kàbìtì, ire kàbàtà. Ọ̀la ẹ tún pàdé mi lórí ètò yìí. Bye for now. I love you all.